Fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa, nítorí àánú rẹ̀ dúró láéláé. A fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa, nítorí àánú rẹ̀ dúró láéláé. A fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa, nítorí àánú rẹ̀ dúró láéláé. A fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa, nítorí àánú rẹ̀ dúró láé. Ògo ńlá ni fún Ọlọ́run lókè ọ̀run. Àní ìyìn ni fún Ọlọ́run lókè ọ̀run. Ọpẹ́ ni fún Ọlọ́run lókè ọ̀run. Ọlọ́run, ẹ tẹ́wọ́ gba ọpẹ́ wa. Ọlọ́run tó tún mú a rí ojúmọ́ òní ọjọ́ 21 oṣù karùn-ún ọdún 2022, ògo ni fún orúkọ yín. Títí ayé la ó máa yìn yín ní gbogbo ọjọ́ ayé wa lórúkọ Jésù Olúwa wa. Àmín. A kí gbogbo àwọn olùgbọ́ ọ̀rọ̀ yìí, a kí wa pé a kú ojúmọ́ òní. Gbogbo ìbùkún Ọlọ́run, gbogbo ayọ̀ Ọlọ́run, àlàáfíà, okun àti agbára Ọlọ́run yóò máa jẹ́ tiyín níbi gbogbo tí ẹ ti ń gbóhùn ọ̀rọ̀ Ọlọ́run yìí. Ọ̀rọ̀ Ọlọ́run sí wa lónìí láàrin nínú ìwé Ìfihàn orí 12 ẹsẹ̀ 12. Èyí tí ó kà báyìí pé nítorí náà ẹ máa yọ̀ ẹ̀yin ọ̀run àti ẹ̀yin tí ń gbé inú wọn, ègbé ni fún ayé àti fún òkun, nítorí Èṣù ti sọ̀kalẹ̀ tọ̀ yín wá ní ìbínú ńlá, nítorí tí ó mọ̀ pé ìgbà kúkúrú sáà ni òun ní. Kókó ọ̀rọ̀ Ọlọ́run sí wa ní òní, ó ní ìsọ̀kalẹ̀ Èṣù sínú ayé pẹ̀lú ìbínú ńlá. Ìsọ̀kalẹ̀ Èṣù sínú ayé pẹ̀lú ìbínú ńlá. Ẹ rí ibi tí a ti ka ọ̀rọ̀ Ọlọ́run yìí fún wa, a pè ní ìwé ìfihàn. Ó jẹ́ ìwé ìfihàn tí Jésù Olúwa tó fi hàn fún Jòhánù, Jòhánù olùfẹ́, ọ̀kan lára àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ tó fẹ́ràn jù. Jòhánù olùfẹ́, Jésù fi ara hàn. Àwọn ìfihàn yìí dá lórí àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ ṣáájú ayé àti ní ìbẹ̀rẹ̀ àti tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ńgbà náà àti tí yóò tún ṣẹlẹ̀ ní ọjọ́ iwájú pátápátá títí dé ọ̀run rere àti ọ̀run àpáàdì. Gbogbo rẹ̀ la fi hàn fún Jòhánù. Níbí báyìí la ti wá sọ ohun tó ṣẹlẹ̀ bí Sátánì ti gbéraga lọ́run tí Ọlọ́run sì lé kúrò, tí a yọ ipò rẹ̀ kúrò tá a sì rí ipò rẹ̀ mọ́, àti ìgbésẹ̀ tí Sátánì gbé nígbà tí a lé jù sí ayé àti ìpinnu tó ṣe ẹni Ọlọ́run fẹ́ kí a mọ̀ ní àárọ̀ yìí níbi ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run tí a kà fún wa tó sọ pé nítorí náà ẹ máa yọ̀ ẹ̀yin ọ̀run àti ẹ̀yin tí ń gbénú ayé. Ó ní ègbé ni fún ayé àti fún òkun, nítorí Èṣù ti sọ̀kalẹ̀ tọ̀ wọ́n wá ní ìbínú ńlá, nítorí ó sáà mọ̀ pé ìgbà kúkúrú sáà ni òun ní lórí ilẹ̀ ayé. Nígbà tí wọ́n ti lé kúrò ní ọ̀run, bó Èṣù ti sọ̀kalẹ̀ wá sí ayé pẹ̀lú ìbínú ńlá. Ẹ jẹ́ ká sáré wo ní abala ọ̀nà mẹ́ta yìí. Abala àkọ́kọ́ ni ìyọrísí ìṣẹ́gun Sátánì ní ọ̀run. Kí ló yọrí sí? Abala ìkejì ó ní ìsọ̀kalẹ̀ Èṣù sínú ayé pẹ̀lú ìbínú ńlá tó sọ ayé di ayé ègbé. Ìsọ̀kalẹ̀ Èṣù sínú ayé pẹ̀lú ìbínú ńlá tó sọ ayé di ayé ègbé. Abala ìkẹta ó ní ìbí Kristi sínú ayé tó sọ ayé ègún dire. Ó ti dára fún wa. Ní abala àkọ́kọ́, ìyọrísí ìṣẹ́gun Sátánì ní ọ̀run. Ẹ rí, ó ní ẹ máa yọ̀ ẹ̀yin ọ̀run. Àwa náà ó yọ̀ lórúkọ Jésù. Nígbà tí wọ́n lé ọkùnrin burúkú, èṣù ẹni ẹ̀kọ́ ẹni ìgbé, tí wọ́n lé kúrò lọ́run, tí a ṣẹ́gun ẹ̀, wọ́n ní a ṣẹ́gun rẹ̀ nípa ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn àti ọ̀rọ̀ ẹ̀rí tó ń jáde lẹ́nu wa. Ó ní wọn ò sì fẹ́ràn ẹ̀mí wọn àní títí dé ikú. Nígbà tí ó ní ó sọ ipò rẹ̀ nù nígbà tá a lé kúrò lọ́run, ohun tó ṣẹlẹ̀ ni wípé àlàáfíà bẹ̀rẹ̀, ayọ̀ bẹ̀rẹ̀, ó ní ẹ máa yọ̀, ìdùnnú bẹ̀rẹ̀, gbogbo nǹkan. Ibi tẹ́sù bá wà máa da nǹkan rú ni, máa da bẹ̀rù ni. Bẹ́ẹ̀ lórí láyé yẹn o. Tí ìgbà téèyàn bá ṣẹ́gun ẹ̀mí ara, ẹ̀mí ẹ̀ṣẹ̀, ìgbà yẹn láyọ̀ gidi máa ń wá. Ìgbà yẹn ni ìdùnnú gidi máa ń wá. Ìgbà yẹn ni ìbùkún gidi máa ń farahàn. Tí ò bá sí tí ì sí ìṣẹ́gun nínú èèyàn, téèyàn bá tí ì ní ìṣẹ́gun àtinúwá, ayọ̀ téèyàn lè lóò ní kì í ṣayọ̀ kan rẹpẹtẹ. Ìdùnnú téèyàn lè lóò ní kì í ṣe ìdùnnú tó lọ títí. Ìdùnnú ojúlówó máa wá nínú ìṣẹ́gun. Nígbà tí wọ́n ṣẹ́gun lọ́run, ayọ̀ dé. Wọ́n ní ẹ máa yọ̀ ẹ̀yin tí ń gbé ọ̀run, àtẹ̀yin tí ń gbénú wọn, wọ́n ní kí wọ́n máa yọ̀. Torí náà ìṣẹ́gun lórí ẹ̀mí ara, lórí ẹ̀mí ẹ̀ṣẹ̀ àti lórí ẹ̀mí èṣù, ó jẹ́ ọ̀pákùtẹ̀lẹ̀ fún ayọ̀, ìdùnnú àti ìbùkún Ojúlówó. Mo bọ́ sí abala ìkẹta, ìsọ̀kalẹ̀ èṣù, abala ìkejì, sọ́rí, ìsọ̀kalẹ̀ èṣù sínú ayé pẹ̀lú ìbínú ńlá tó sọ ayé di ayé ègún. Wọ́n ní ẹ gbọ́ ìdàkejì, ó ní ègbé ni fún ayé àti fún òkun. Ní kínìdí rẹ̀? Nítorí èṣù sọ̀kalẹ̀ tọ̀ wọ́n wá ní ìbínú ńlá, nítorí pé ó mọ̀ pé ìgbà kúkúrú ló ní. Ìsọ̀kalẹ̀ èṣù sínú ayé, èṣù sọ̀kalẹ̀ sínú ayé pẹ̀lú ìbínú àti ìpinnu wípé òun ó ba ayé jẹ́, òun ó sọ ènìyàn dìdàkudà, òun nìkan kọ́ ló, nítorí ó mọ̀ pé ìdájọ́ òun ti wà sẹ́pẹ́. Ó ìdájọ́ ti wà fún, kò sí wàásù tó lè wàásù fésù tí ó fi yí padà tàbí tí ó fi gbàtú sílẹ̀. Ó ti gba àkọọ́lẹ̀ burúkú pé ọ̀run àpáàdì ní ń lọ. Nítorí náà ó sì mọ̀ wípé ìgbà kúkúrú ni. A bá sọ pé ìgbà kúkúrú, ó lè jẹ́ ẹgbẹ̀rún 6. Òun mọ̀, ó mọ ìṣe Ọlọ́run pé ọjọ́ kan lọ́dọ̀ tiwa, àbí ẹgbẹ̀rún ọdún lọ́dọ̀ Ọlọ́run bí ọjọ́ kan lórí, ẹgbẹ̀rún ọdún lọ́dọ̀ tiwa bí ọjọ́ kan lórí lọ́dọ̀ Ọlọ́run. Ìsọ̀kalẹ̀ èṣù sínú ayé tó sọ ayé pẹ̀lú ìbínú ńlá tó sọ ayé di ayé ègún. Èṣù sọ̀kalẹ̀ sínú ayé pẹ̀lú ìbínú ńlá pẹ̀lú àwọn ọmọ ogun rẹ̀ láti dayé rú. Òun ló sọ gbogbo ayé di bó ti dì yìí. Ó ní ó sọ̀kalẹ̀ torí ó ti mọ̀ wípé ìgbà kúkúrú ni ó ní. Ó sì fẹ́ mú kí pé òun nìkan kọ́ lòun ó lọ sọ́run àpáàdì. Òun lọ láti bà nǹkan jẹ́ mọ́ èèyàn lọ́wọ́. Òun ló ń tan àwọn èèyàn tí wọ́n fi ń hùwà bí ẹ̀mí òkùnkùn, tí wọ́n fi ń wọṣọ bí ẹ̀mí òkùnkùn, tí wọ́n fi ń múra bí ẹ̀mí òkùnkùn, tí wọ́n fi ń ṣe onírúurú. Èṣù, ìsọ̀kalẹ̀ èṣù sínú ayé pẹ̀lú ìbínú ńlá ni. Ó máa ń rani níyè, ó máa ń múni gbẹ̀tàn, ó máa ń mú káwọn èèyàn máa gbẹ̀fẹ́, ó máa ń mú kí àwọn èèyàn fi wípé àwọn fẹ́ sin Ọlọ́run ṣùgbọ́n pẹ̀lú gbẹ̀fẹ́. Ìsọ̀kalẹ̀ èṣù sínú ayé pẹ̀lú ìbínú ńlá láti sọ ayé di ayé ègbé. Ẹ gbọ́, wọ́n ní ègbé ni fún ayé nítorí pé èṣù ti sọ̀kalẹ̀ tọ̀ wọ́n wá ní ìbínú ńlá. Èṣù ń ṣe ẹ̀tàn, èṣù ń ṣe oríṣiríṣi. Torí náà àwọn ọmọ Ọlọ́run a nílò láti kíyèsára. Èṣù sọ̀kalẹ̀ láti mú èèyàn lọ sọ́run àpáàdì, láti dá èèyàn lóró, láti pa èèyàn run. Ṣùgbọ́n Jésù wá láti fúnni níyè. Mo bọ́ sí abala kẹta. Èyí ni ìbí Kristi sínú ayé tó sọ ayé ègún dìre. Bí ẹ mọ̀, Jésù ti ṣe iṣẹ́ tó sọ̀kalẹ̀ sí ayé, tó sọ ayé di rújú padà, tó mú ìgbé wá sí ayé. Bẹ́ẹ̀ náà ni, torí pé ọ̀nà bóun ti sọ̀kalẹ̀ wá yẹn tó sì wá ṣiṣẹ́ ìdálóró, bẹ́ẹ̀ náà ló mú kí Jésù ti ọ̀run sọ̀kalẹ̀ wá láti wá ṣiṣẹ́ ìgbàlà, láti wá ṣiṣẹ́ ìgbàlà. Ẹ gbọ́, Jésù Kristi Olúwa ó sọ̀kalẹ̀ nítorí láti gbà wá kúrò lọ́wọ́ èṣù, kúrò lọ́wọ́ ẹ̀tàn èṣù. Ó ní ègbé ni fún ayé àti fún òkun, torí èṣù sọ̀kalẹ̀ tọ̀ yín wá ní ìbínú ńlá. Nítorí náà, nítorí ó mọ̀ pé ìgbà kúkúrú sáà ni òun ní. Èṣù òun ló wá sáyé láti sáyé ègún di, láti sọ ayé di ayé ègbé. Ṣùgbọ́n Jésù Kristi wá sí ayé láti sọ ayé ègún di ire. Jésù ló yí padà nítorí pé èṣù sọ̀kalẹ̀, ó wá ṣiṣẹ́ burúkú. Bẹ́ẹ̀ náà ni Jésù náà sọ̀kalẹ̀ láti ṣiṣẹ́ ìgbàlà. Dádì àti mọ́mì, nígbà tí a bí Jésù, àwọn áńgẹ́lì yọ sí àwọn olùṣọ́ àgùntàn. Wọ́n ní, ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Wọ́n ní àti ní ayé àlàáfíà, ayé tí a ti pè ní ègbé, àwa kéde rẹ̀ padà nígbà tá a bí olùgbàlà ọmọ aládé àlàáfíà kìnìún ẹ̀yà Júdà. Nígbà tí a bí ọlọ́jọ́ kànrin kése ọba tó gbé kú mi ní ìṣẹ́gun. Wọ́n ní ayé ègún, ayé tá a pè ní ayé ègún jọ̀hún kò di ayé ire, ayé ègún di ayé ire. Dádì àti mọ́mì, mo gbàdúrà gbogbo ègún lórí ayé yín lórúkọ Jésù. Ègún àtọlẹ̀dọ́lẹ̀ ni, ègún àjogúnbá ni, ègún àfàtó ni, ègún àfọ́fà ni, ègún àbímọ́ ni, ègún àbíjọ ni, ègún látinú ìyá ni, ègún látinú ẹ̀jẹ̀ ni. Bí a ti ń sọ, bí a ti ń bí Jésù sínú ayé yín, kí gbogbo ègún ó parẹ́, kí gbogbo ègún ó parẹ́. Ègún tó so yín lọ́wọ́ kọ́, ègún tó so yín lọ́wọ́ rọ́, ègún tó mú ọwọ́ yín sẹ́yìn, mo ní ní agbára ẹ̀jẹ̀ Jésù kó parẹ́ kúrò lórí yín, káyé yín ó gba ìtúsílẹ̀ bẹ́ẹ̀ tí ń gbọ́rọ̀ náà. A kọ́ wípé ayé ègún ó di ayé ire, ayé yín náà kò di rere, ire kó wọnú ayé yín láti àárọ̀ yìí lọ. Kẹ́ ẹ máa rí rere, kẹ́ ẹ máa ṣe rere, kẹ́ ẹ máa fọwọ́ gbáre mú. Orí bí ó ṣẹ bẹ́ẹ̀, ìmọ̀ òkùnkùn ò ní jọ lórí yín, alábí ò ní ṣẹ lórí yín, ìgòkègbodò Sátánì àtàwọn ọmọ ogun ẹ̀ lórí ayé ẹnì kọ̀ọ̀kan, agbẹ́sẹ̀lé, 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 abàjẹ́ Ògo ni fọ́lọ́run Jésù Olúwa wa. Àmín.